Olúọmọ tún padà wọlé sípò olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn. Tòun ti bí wọ́n ṣe ró ètò ààbò lágbára láyìíká ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, táwọn ọlọ́pàá àtàwọn sọ́jà, àwọn ẹ̀ṣọ́ sífù dífẹ́ǹsì àtàwọn àmọ̀tẹ́kùn dúró bí ẹni fẹ́ẹ́ lọ sójú ogun lásìkò ìbẹ̀rẹ̀ iṣẹ́ ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀. Àwọn aṣòfin náà ti yan àwọn ìjòyè ilé tí wọn yóò máa tukọ̀ wọn nìṣó. Ọ̀nàrẹ́bù Ọlákúnlé Olúọmọ tó ń ṣojú àwọn èèyàn àgbègbè Ifọ̀ tó ti wà nípò abẹnugan àti olórí wọn tẹ́lẹ̀ náà ni wọ́n tún fìbò gbé wọlé sípò ọ̀hún báyìí. Inú gbọ̀ngàn àpérò àwọn aṣòfin ọ̀hún, èyí tó wà nílé ìjọba lókè Mòsán làbẹ́òkúta ni ètò náà ti wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2023. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ni ètò náà ti kọ́kọ́ fẹ́ wáyé, ṣùgbọ́n látàrí bí ẹ̀kọ́ kò ṣe ṣojú mímu lọ́jọ́ náà fún Ọ̀nàrẹ́bù Olúọmọ tó ń díje láti dupò sípò olórí ilé, táwọn aṣòfin kan tí wọn ò nífẹ̀ẹ́ sí ìpadà sípò rẹ̀ sì ti múra kúkú láti gbégi dínà fún un, àti ètò ààbò tí kò dáni lójú lọ́jọ́ náà, èyí ló mú kí wọ́n so ìyànsípò ọ̀hún rọ̀nà tí wọ́n sún síwájú di Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ó jọ pé inú ìbẹ̀rù pé àwọn kan lè fẹ́ẹ́ dáná ìjọ̀gbọ̀n sílẹ̀ ló mú kí wọ́n ró ètò ààbò ọjọ́ náà lé dán-in, bó tilẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kò yọjú síbi ìyànsípò ọ̀hún. Ṣáájú kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò náà ní nǹkan bíi aago 2 ọ̀sán kù ìṣẹ́jú 10, àwọn aṣòfin àṣẹ̀ṣẹ̀dìbòyàn náà ti ń ṣe onírúurú ìpàdé ìdákọ́ńkọ́ láàrin ara wọn. Bí wọ́n ṣe ń lọ ni wọ́n ń bọ̀, tí wọ́n sì ń pé bíríkótó bá ara wọn sọ̀rọ̀. Lópin ohun gbogbo, kò sẹ́ni tó díje fún ipò olórí ilé náà pẹ̀lú Ọlákúnlé Olúọmọ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Níṣe ni gbogbo wọn panu pọ̀ yàn án sípò tó sì di abẹnugan wọn. Lẹ́yìn èyí làwọn aṣòfin náà lọ bá gómìnà Abíọ́dún lálejò lọ́fíìsì rẹ̀ tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílé ìgbìmọ̀ àwọn aṣòfin náà. Gómìnà sì bá wọn sọ̀rọ̀ tútù. Ó lóun kò ní fi ti ẹgbẹ́ òṣèlú ṣe nínú àjọṣe òun pẹ̀lú àwọn aṣòfin ọ̀hún. Ó ní gómìnà fún gbogbo èèyàn lòun máa jẹ́. Ẹ ó rántí pé 17 lára àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn ló jẹ́ ọmọ ẹgbẹ́ APC, nígbà táwọn mẹ́sàn-án wá látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.